Ẹ ṣé o bàbá, ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Jésù mi ga, ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Jésù mi ga, alágbára. Ẹ ṣé o bàbá, ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Jésù mi ga, ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Jésù mi ga, alágbára. Ẹ ṣé o bàbá, ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Jésù mi ga, ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Jésù mi ga, alágbára. Ẹ ṣé o bàbá, ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Jésù mi ga, ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Jésù mi ga, alágbára. Ẹ ṣé o bàbá, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Jésù mi ga, Jésù mi ga, ẹ bá mi gbé. Jésù mi ga, alágbára. Ẹ ṣé o bàbá, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Jésù mi ga, Jésù mi ga, ẹ bá mi gbé. Jésù mi ga, alágbára. Ẹ ṣé o bàbá. Oníṣègùn làwa ní Jésù àbánidáró ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá àgbọ̀ ohùn tí Jésù. Ìró dídùn lórí Séráfù, orúkọ dídùn ní ahọ́n, orin tó dojú lọ ní Jésù, Jésù, Jésù. Ìró dídùn lórí Séráfù, orúkọ dídùn ní ahọ́n, orin tó dojú lọ ní Jésù, Jésù, Jésù. Mo gbàládùá lónìí lórúkọ Jésù. Ìwọ tó ń bá mi pàdé nínú ìpàdé àdúrà yìí, gbogbo ohun tó ń ṣogun àìsàn nínú àgọ́ ara rẹ lórúkọ Jésù, ó yá gba ìwòsàn lónìí. Mo gbàládùá lórúkọ Jésù, omi ara rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Mo gbàládùá, iṣan ara rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Ọpọlọ rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Apá rẹ, ẹsẹ̀ rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Gbogbo oríkèéríkèé ara rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Orí rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Orókùn rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Ìbàdí rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù.
Ìgúnpá rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Eegun ẹ̀yìn rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Ojú rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Etí rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Ọ̀nà ọ̀fun rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Ẹ̀dọ̀ rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Ìfun rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Ọkàn rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Ọpọlọ rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Etí rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Ìka rẹ gba ìwòsàn lónìí lórúkọ Jésù. Mo sọ̀rọ̀ àṣẹ jáde lónìí, bó ṣe rí àmì ṣe, gbogbo ohun tó ń fa àìsàn nínú àgọ́ ara yìí, àìsàn kò gbóògùn lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ti jáde láti ìsinsìnyí lọ, ó yá gba ìwòsàn lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wù ọ́ sàn, ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, àṣẹ ọ̀run kò yí padà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin ará, mo kí ń káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ó ti dára fún yín lórúkọ Jésù. Àkòrí wa nínú ọ̀sẹ̀ yìí ni ẹwà Olúwa Ọlọ́run. A rí nínú ìwé orin Dáfídì orí 90 ẹsẹ̀ 17. Orin Dáfídì orí 90 ẹsẹ̀ 17. Orin Dáfídì orí 90 ẹsẹ̀ 17. Mo gbàládùá lónìí lórúkọ Jésù, ẹwà Olúwa kó farahàn ní ayé rẹ. Ó ṣàmì àdúà. Ó ní jẹ́ kí ẹwà Olúwa Ọlọ́run wa kí ó wà lára wa, kí ìwọ kí ó sì fi ìdí iṣẹ́ ọwọ́ wa múlẹ̀ lára wa. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ wa ni kí ìwọ kí ó fi ìdí rẹ̀ múlẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ wa kí ìwọ fi ìdí ẹ̀ múlẹ̀. Àkòrí wa tá à ń gbàdúrà lé lórí nínú ọ̀sẹ̀ yìí, ó ní ẹwà Olúwa Ọlọ́run wa. Mò ń gbàládùá, ẹni tó rí àmì ṣe ni o, lórúkọ Jésù, ẹwà Olúwa kó wà lára rẹ sí rere lórúkọ Jésù. Mo gbàládùá lórúkọ Jésù, ẹni tó ń bá mi pàdé nínú ìpàdé àdúrà yìí, torí tí ẹwà Olúwa bá wà nínú, tó bá wà lára ènìyàn, èèyàn máa ń mọ̀ ọ́n ṣe ni. Àṣìṣe ò sí nínú ọ̀rọ̀ rẹ̀ mọ́, èdì ò sí nínú ọ̀rọ̀ rẹ̀ mọ́, àṣàsí ò sí nínú ọ̀rọ̀ rẹ̀ mọ́. Mo gbàládùá lórúkọ Jésù, ìwọ tó rí àmì ṣe lónìí, ẹwà Olúwa kó wà lára rẹ̀. Ó ṣàmì àdúà. Mo gbàládùá ní orúkọ Jésù, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ pẹ̀lú, ẹwà Olúwa lórúkọ Jésù kó ràgàbo ayé rẹ̀. Ó ṣàmì àdúà, ẹwà Olúwa kó ràgàbo iṣẹ́ rẹ̀. Ó ṣàmì àdúà, ẹwà Olúwa kó ràgàbo ìdílé rẹ̀, kó ràgàbo àwọn ọmọ rẹ̀ lórúkọ Jésù. Mo gbàládùá fún ọ lónìí nínú ìpàdé yìí, nínú ọ̀sẹ̀ yìí, lára àwọn tí ó rí àánú gbà, tó o bá ṣe àmì lónìí, ó yá, ọ̀run kó kà ọ́ mọ́ wọn. Ó ṣàmì àdúà. Mo gbàládùá, mo ní lára àwọn tí ó rí àánú gbà nínú ìpàdé àdúrà yìí lónìí, ìwọ tó ṣe àmì lórúkọ Jésù, ó yá, gba àánú náà. Mo fẹ́ kó o gbàdúrà, sọ pé ní orúkọ Jésù, Ọlọ́run tí kì í da májẹ̀mú, fi àánú rẹ dé mi ládé nínú ìpàdé àdúrà yìí. Olúwa, fi àánú dé mi ládé, jẹ́ kí n rí àánú gbà. Olúwa, fi àánú dé mi ládé. Ọ̀run, jẹ́ kí n rí àánú gbà, má jẹ́ kí n gbàgbànú àdúrà. Ọ̀run gbà, fi àánú dé mi ládé. Ayérayé, fi àánú bá mi lò nínú ìpàdé àdúrà yìí nínú ọ̀sẹ̀ yìí. Olúwa, fi àánú dé mi ládé. Ọ̀run, ẹ fi àánú bá mi lò. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tí kì í da májẹ̀mú, ayérayé, fi àánú bá mi lò. Olúwa, fi àánú bá mi pàdé nínú ìpàdé àdúrà yìí. Olúwa, fàánú bá mi lò, fàánú bá mi pàdé. Má jẹ́ kí n gbàgbànú àdúrà lónìí. Má jẹ́ kí n gbàgbànú àdúrà nínú ọ̀sẹ̀ yìí. Má jẹ́ kí n wá lásán. Olúwa, Olúwa, ṣàánú fún mi. Olúwa, fàánú bá mi pàdé. Olúwa, Olúwa, ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa.
Pàdé mi lọ́nà ìyanu Olúwa ayérayé, pàdé mi lọ́nà ìyanu Olúwa, pàdé mi lọ́nà ìyanu Olúwa. Má jẹ́ n wá lásán ó sọ mí dàláyọ̀ lónìí. Má jẹ́ n wá lásán ó sọ mí dàláyọ̀ lónìí. Pàdé mi lọ́nà ìyanu Olúwa. Wá sọ́rí ẹdí àdúrà sọ pé ní orúkọ Jésù, Ọlọ́run tí kì í da májẹ̀mú, nínú ìpàdé àdúrà yìí, pàdé mi lọ́nà ìyanu lórúkọ Jésù. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tí kì í da májẹ̀mú, nínú ìpàdé àdúrà yìí, ayérayé pàdé mi lọ́nà ìyanu. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, pàdé mi lọ́nà ìyanu. Ọlọ́run tó jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, pàdé mi lọ́nà ìyanu. Ọlọ́run tó wí bẹ́ẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀, Olúwa pàdé mi lọ́nà ìyanu, pàdé mi lọ́nà ìyanu, pàdé mi lọ́nà ìyanu. Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín. Mo gbàládùá lórúkọ Jésù, nínú àánú Olúwa, ọ̀run kó sọ ọ́ di ní ńlá lónìí lórúkọ Jésù. Ó ṣàmì àdúà. Mo gbàládùá lórúkọ Jésù, ayérayé kó sọ ọ́ di ní ńlá lórúkọ Jésù. Kó sọ iṣẹ́ rẹ yẹn di ní ńlá lórúkọ Jésù. Kó sọ okòwò rẹ di ní ńlá lórúkọ Jésù. Kó sọ iṣẹ́ ìránṣẹ́ rẹ di ní ńlá lórúkọ Jésù. Mo fẹ́ kó gbàdúrà sọ pé ní orúkọ Jésù, Ọlọ́run tí kì í da májẹ̀mú, fi àánú sọ mí di ní ńlá kọ́dún yìí tó kolẹ̀. Olúwa fi àánú sọ mí di ní ńlá nínú ọ̀sẹ̀ yìí. Olúwa fi àánú sọ mí di ní ńlá nínú oṣù yìí. Fi àánú sọ mí di ní ńlá kọ́dún yìí tó parí. Sọ iṣẹ́ mi di ńlá, sọ okòwò mi di ní ńlá. Ó yá gba àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tí kì í da májẹ̀mú, ayérayé sọ mí di ní ńlá. Màkàbáyà kàtàlíà, ọ̀run sọ mí di ní ńlá, ọ̀run sọ mí di ní ńlá, ọ̀run sọ mí di ní ńlá. Sọ iṣẹ́ mi di ńlá, sọ okòwò mi di ńlá, sọ àwọn ọmọ mi di ńlá, sọ aya mi di ńlá. Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Mo gbàládùá ìwọ tó ń bá mi pàdé, torí tí ẹwà Olúwa bá wà ní ara èèyàn, èèyàn máa ń bọ́ nínú ìpọ́njú ni. Mo gbàládùá ìwọ tó ń bá mi pàdé nínú ìpàdé àdúrà lórúkọ Jésù, ìpọ́njú alẹ́, ìpọ́njú ọ̀sán, ìpọ́njú àárọ̀, lórúkọ Jésù, lórí ayé rẹ ó sọ agbára nù. Ó ṣàmì àdúrà. Mo gbàládùá lórúkọ Jésù. Mo ní ìpọ́njú alẹ́, ìpọ́njú ọ̀sán, ìpọ́njú àárọ̀, ìwọ tó rí àmì ṣe lórúkọ Jésù, ó sọ agbára nù lórí ayé rẹ. Wàá gbàdúrà sọ pé ní orúkọ Jésù, Ọlọ́run tí kì í da májẹ̀mú, gbà mí lọ́wọ́ ìpọ́njú lórúkọ Jésù. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tí kì í dá májẹ̀mú, ayérayé gbà mí lọ́wọ́ ìpọ́njú. Ọ̀run ẹ gbà mí, ọ̀run gbà mí lọ́wọ́ ìpọ́njú, ọ̀run gbà mí lọ́wọ́ ìpọ́njú, ọ̀run gbà mí lọ́wọ́ ìpọ́njú. Olúwa tó pọ̀ ní ipá àti agbára, gbà mí lọ́wọ́ ìpọ́njú. Olórí ogun gbà mí lọ́wọ́ ìpọ́njú. Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, gbà mí lọ́wọ́ ìpọ́njú, gbà mí lọ́wọ́ ìpọ́njú, gbà mí lọ́wọ́ ìpọ́njú, gbà mí lọ́wọ́ ìpọ́njú. Olúwa gbà mí lọ́wọ́ ìpọ́njú. Ọ̀run ẹ ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Mo gbàládùá fún wọn tó bá mi pàdé nínú pàdé àdúrà ẹ̀, kí ọdún yìí tó kolẹ̀ lórúkọ Jésù, ẹwà Olúwa kó farahàn láyé rẹ̀. Ó ṣàmì àdúrà. Mo ní kí oṣù yìí tó kolẹ̀ lórúkọ Jésù, ẹwà Olúwa kó farahàn láyé rẹ̀. Ó ṣàmì àdúrà. Ìwọ tó ń bá mi pàdé nínú ìpàdé àdúrà, mo ní kí ọjọ́ òní tó lọ lórúkọ Jésù, ẹwà Olúwa kó farahàn láyé rẹ̀ lórúkọ Jésù. Wàá gbàládùá ní orúkọ Jésù, Ọlọ́run tí kì í da májẹ̀mú, kí ọdún yìí tó parí, Olúwa fi ẹwà rẹ hàn láyé mi táyà tọmọ lórúkọ Jésù. Ó yá gba àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tí kì í da májẹ̀mú, kọ́sẹ̀ tó kolẹ̀, kóṣù tó kolẹ̀, kọ́dún tó kolẹ̀, Olúwa o, fi ẹwà rẹ hàn láyé mi táyà tọmọ lónìí lórúkọ Jésù. Fi ẹwà rẹ hàn, fi ẹwà rẹ hàn lórúkọ Jésù. Olúwa, fi ẹwà rẹ hàn láyé mi. Olúwa, fi ẹwà rẹ hàn láyé mi. Fi ẹwà rẹ hàn lórí ìdílé mi. Olúwa, fi ẹwà rẹ hàn. Olúwa, ṣe bẹ́ẹ̀. Olúwa, ṣe bẹ́ẹ̀. Olúwa, ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Gbọ́ mi, àdúrà bíi méjì péré náà ló kù. Àdúrà kan náà lágbà. Gbọ́ mi, ẹsẹ̀ Bíbélì ẹ mo ka ìtàn ẹnìkan tó jẹ́ pé ó burẹ́wà, kò tiẹ̀ kò fáìn pàápàá. Ó lọ ṣe plastic surgery. Ìgbà tó ṣe plastic surgery, ó fine, ó rọ́kọ tó dáa, ìyẹn fẹ́. Ìgbà tó máa bímọ, ó bí ọmọ, ọmọ tó bí, ọmọ yẹn bùrẹ́wà. Ọkọ sọ pé ń bolo ti rọ́mọ yìí. Wọ́n wá lọ wádìí, wọ́n wá rí pé láti ìpilẹ̀ṣẹ̀ ayé rẹ̀, kò sí ohun tó jẹ́ ẹwà ní ara rẹ̀. Ó burẹ́wà jáì, ṣùgbọ́n ó lọ dọ́gbọ́n sí i. Ṣùgbọ́n nígbà tí ó bímọ, ó bí ọmọ tó burẹ́wà, torí òburẹ́wà yẹn inú ẹ̀jẹ̀ ló wà. Mo gbà ládùúà fún wọn tó bá mi pàdé nínú ìpàdé àdúrà yìí. N tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, ó kò ṣàmì dáadáa. N tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀ tí ò jẹ́ kí ògo Ọlọ́run kó farahàn, bó ṣe ṣe àmì lónìí, ẹ̀jẹ̀ Jésù ti jáde. Ó ṣàmì àdúrà, mo gbà ládùúà lórúkọ Jésù. N tó ń ba ìwà Olúwa jẹ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀, bó ṣe ṣe àmì lónìí lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù tì í jáde. Àdúrà kan tó kù tí wàá gbà rè wà ní orúkọ Jésù. Ọlọ́run tí kì í da májẹ̀mú, ohunkóhun tó ń ba ẹwà rẹ jẹ́ nínú àgọ́ ara mi, ohunkóhun tó ń ba ẹwà rẹ jẹ́ nínú ayé mi, fẹ̀jẹ̀ rẹ tì í dànù lónìí. Fẹ̀jẹ̀ rẹ tì í jáde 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 lónìí. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tí kì í da májẹ̀mú, ohun tó ń ba ẹwà rẹ jẹ́ láyé mi, tó wà nínú ẹ̀jẹ̀ mi, tó wà nínú àgọ́ ara yìí tí mo jogún bá, ọ̀run ẹ fi ẹ̀jẹ̀ tì í jáde. Ọ̀run fi ẹ̀jẹ̀ rẹ tì í jáde. Ẹ̀jẹ̀ Jésù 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 tì í jáde. Jésù Olúwa wa, àmín. Mo gbàládùá lórúkọ Jésù. N tó ń ba ẹwà Olúwa jẹ́ nínú ayé rẹ, ìwọ tó rí àmì ṣe lónìí, ẹ̀jẹ̀ Jésù tì í jáde. N tó ń ba ẹwà Olúwa jẹ́ nínú ìgbéyàwó rẹ, nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, láyé àwọn ọmọ rẹ, bó ṣe ṣe àmì lónìí, ẹ̀jẹ̀ Jésù tì í jáde. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run kú kó yí padà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó o bá ti fáyé rẹ fún Jésù, ìbádá kó o gbé ìgbésẹ̀ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, ayé rẹ yóò sì nítumọ̀. Èyí tẹ́ ti fáyé fún Jésù, gẹ́gẹ́ bí mo máa ń sọ nínú pàdé àdúrà, ẹbọ àdúrà yín á fín, ẹbọ àdúrà yín á dà, ojú kì í ta ládùúà, ojú ò ní tì yín lórúkọ Jésù. Ó ti dára fún yín. Mo gbà ládùúgbà gbogbo ẹ̀yin tẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ bá mi pàdé nínú pàdé àdúrà ìlénìí lórúkọ Jésù, kẹ́ bá àánú Olúwa pàdé, kẹ́ bá àánú ènìyàn pàdé lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ránṣẹ́ lọ́wọ́ lórúkọ Jésù, ọ̀run kó ràn yín lọ́wọ́. Mo gbà ládùúgbà fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣíà fídíò náà lórúkọ Jésù, ọ̀run kó polongo yín ní koríta tẹ́ ti nílò àánú kọ́dún yìí tó kolẹ̀ lórúkọ Jésù, kẹ́ rí àánú gbà, ayé yín kó nítumọ̀, ọwọ́ yín ẹ̀ ní fi gbọ́mọ sí lórúkọ Jésù. Ohun kankan tó dá ò ní kú lọ́wọ́ yín lórúkọ Jésù. Ẹ ti rí àánú gbà, ó ti dára fún yín. Ìyókù di ọ̀la lágbára Ọlọ́run tí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Tí ọba ti dára fún kí hallelujah ńlá mẹ́ta àti ògo mẹ́ta sọ pé Jésù ò ṣe. 1 2 3 go. Hallelujah, hallelujah, hallelujah. Ògo, ògo, ògo f'Olódùmarè. God bless you.